Ní ọjọ́ kan ṣoṣo, Ọ̀tẹ́dọ́lá pàdánù $1.2 billion. Àṣé olówó náà máa wẹkún mu bíi gàrí. Àṣé ohun tó ń dun olówó náà wà. Àṣé nǹkan kan wà tó lè so olówó dẹdun arinlẹ̀. Lọ́dún 2008, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wà lára àwọn tí a lè pè ní untouchable. Ọwọ́ ò lè kàn wọ́n, ẹnu ò lè kùn wọ́n, torí wọ́n lówó, wọ́n lọ́rọ̀. Bágbàná bá wo owó wọn, á wọbẹ̀, á tún jáde ní Lagos billionaire. Owó epo rọ̀bì Zenon Oil and Gas lásìkò tí mò ń sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi wọ́n sí àjọ àwọn olówó ọlọ́lá ní lókè òkun. Kéèyàn ní $1.2 billion, Ọ̀tẹ́dọ́lá ṣọ̀rẹ́ ààrẹ. Àwọn báǹkì á máa tò síwájú ẹ̀ ní pé kí wọ́n yá ní bílíọ̀nù bílíọ̀nù. Orúkọ ẹ̀ lásán kọ́, ó ń pàṣẹ wàá ni. Nígbà tí mò ń sọ yìí, Zenon ni ó ń ṣe supply ká máa gbé epo láti ibìkan síbìkan, kí wàá ṣe epo bẹntiró o, diesel táwọn mọ́tò ńláńlá máa ń lò. Iléeṣẹ́ Ọ̀tẹ́dọ́lá Zenon Oil Company, òun ló máa ń pèsè diesel fún ìdá 50% diesel tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lò. Abẹ́ẹ̀rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Àmọ́ láàárọ̀ ọjọ́ kan lóṣù kẹwàá ọdún 2008, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú. Ilé ọlá fẹ́ dahoro, gbogbo ẹ̀ wó lulẹ̀. Lọ́dún tí mò ń sọ yìí, ṣàdédé ni wàhálà bẹ̀rẹ̀, ní rògbòdìyàn dé, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní polúkúrúmuṣu lẹ́ka ètò ọrọ̀ ajé àgbáyé. Owó epo bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀. Àwọn tó ti fowó dókòwò ń sá kíjokíjo káàkiri. Lọ́jọ́ tí mò ń sọ yìí, orílẹ̀-èdè Nàìjíríà gan mọ̀ sára. Stock market, ìyẹn ibi tí wọ́n ti ń ṣe káràkátà àgbáyé, ₦8 trillion ni wọ́n sọnù. ₦140 billion ó wọnú afẹ́fẹ́ lọ fún, kò sẹ́ni tó mọbi tó wà. Gbogbo ẹ̀ ti dàrú, ó ti bá afẹ́fẹ́ lọ. Ọ̀tẹ́dọ́lá olówó elépo rọ̀bì tó jẹ́ pé nǹkan tó sọ ọ́ dolówó ọlọ́lá àtọlọ́rọ̀, ìdí epo rọ̀bì ló wà. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú. Gbogbo iye táwọn èèyàn ti gbé lé ìpín ìdókòwò Zenon, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kẹnubẹ̀pọ̀. Wàhálà dé. Gbogbo àwọn báǹkì báǹkì tó ń tò sẹ́nu ọ̀nà ẹ̀ pé kó yá lówó, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kẹ̀yìn sí ẹ̀. Bàbá róúnjẹ jẹ́ ńlẹ̀ à ń jù wọ́n, ohun màlá ń tò sílẹ̀ à ń jù wọ́n. Bí à ń jù wọ́n ò bá rí nǹkan kó lẹ̀ mọ́, òun náà dẹni yẹpẹrẹ ni. Ọ̀tẹ́dọ́lá ti yáwó yáwó yáwó. Àwọn báǹkì náà ló ní kán yá lówó. Ó ti yáwó tó fẹ́ẹ̀ tó $1 billion láti lè mú ìgbòòrò kó bá okòòwò ẹ̀. Àmọ́ nígbà tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí í dàrú, tówó dísù ti ń já wálẹ̀, gbogbo owó tó ń wọlé sí Zenon, gbogbo ẹ̀ ló dákẹ́ wẹ́lo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ohun ní Ọ̀tẹ́dọ́lá. Bó ṣe ń gbalé ló ń gbalẹ̀, ló ń gba gbogbo nǹkan ní ẹ̀. Gbogbo àwọn owó tó tún kó sáwọn okòwò kéékèèké ńkọ́, gbogbo ẹ̀ gan-an ló tún gbà. Àwọn kan tún sọ pé AMCON, Asset Management Company of Nigeria, tó jẹ́ wípé àwọn ni wọ́n máa ń mọ bí wọ́n ṣe máa ń ta àwọn ohun ní àwọn olówó fi san gbèsè tó bá jẹ, wọ́n nílò láti dá sí ọ̀rọ̀ yìí lásìkò náà. Báwo wá ni gbogbo ẹ ṣe bẹ̀rẹ̀? Kí gan-an ló ṣẹlẹ̀? Báwo lọ̀tẹ́dọ́lá ṣe wá dìde padà? Torí bọ́ bá tiẹ̀ máa ka olówó ọlọ́rọ̀ ní ẹ̀sìn, ẹ̀yin náà mọ̀ pọ́n sì máa dárúkọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Àbẹ́ ìrántí ni. Ọ̀tẹ́dọ́lá fúnra ẹ̀ kú ṣàlàyé ń bẹ́ẹ̀ mọ̀ pé ó ṣẹ̀kọ̀wé kan ni. Ó ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́. Ẹ máa bá mi ká lọ. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá jẹ́ ó di mímọ̀ pé lọ́jọ́ tóun ń sọ yìí, ibi òun kú mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Òun jókòó sílé òun, òun ń mu ẹlẹ́rìndòdò tó fi ọ̀pẹ̀ òyìnbó ṣe. Òun ń jókòó, òun ń wo CNBC Africa. Kílẹ̀ ọjọ́ náà tó mọ́ ló ti pè òun pé gúdúgbẹ̀ kan ń mì lókè o, ó máa fẹ́ já o, gbáradì o. Gbogbo owó tí wọ́n ń ta epo rọ̀bì àti gbogbo ń tà ń fi epo rọ̀bì ṣe, gbogbo ẹ̀ ló ti ń mì látàlẹ́ o. Tílẹ̀ bá máa mọ́, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ ti dàrú. Ó lóun ti gbọ́, ṣé bí ikú tó bá máa pàgbà á kú bá po lórí ẹ̀ ń bẹ̀. Òun ò dẹ̀ lè ṣe bíi lágbájá tó gbọ́ kùkù òjò tó dominú agbádá nù. Kójò yẹn ti rọ̀nà kóun kọ́kọ́ rí. Ilẹ̀ mọ́, òjò rọ̀ o, àrá sán, ìjì jà.
Gbogbo ẹ̀ polúkúrúmuṣu, ó dàrú. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Ọ̀tẹ́dọ́lá ti ṣèdásílẹ̀ Zenon Oil, òun ló ti ń kọ́ díẹ̀díẹ̀ bí àgbálékọ́ ṣe ń kọ́lé bíríkì kan lórí bíríkì kan. Ó ra àwọn ṣíìpù tó fi ń kó dísù nígbà táwọn èèyàn ń ra ṣíà tó fi ń jókòó. Ọ̀tẹ́dọ́lá ti sọ epo rọ̀bì, ó ti sọ di àgbàlá wúrà. Ó ní tank farm, ó ní filling station, ó ní pipeline, ó tún ní ibùdókọ̀ tó ti ń já epo sí. Ó lówó lọ́rọ̀, billionaire in dollars, kì í ṣe náírà o. Ó ní owó yìí lọ́wọ́ kó tó di ọjọ́ tí gbogbo ẹ̀ fẹ́ yíwọ́ yìí o, $147 per barrel òun ló ń ta jálá dísù kan. Ṣàdédé ló já sí $80. Bẹ́ẹ̀ kẹ́, gbogbo owó tó yá, wọ́n ti ń kanlẹ̀kùn ẹ̀. Gbogbo shares tí Zenon Oil ní, gbogbo ẹ̀ ti di afẹ́fẹ́, ó ti fò lọ. Gbogbo àwọn báǹkì tó yá lówó, wọn sì ẹ̀ jẹ́ kó di ìparí ọ̀sẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè owó dà, owó dà, owó dà, owó dà, ẹ kówó wá o. Bólówó bá lówó lọ́wọ́ ló ń ṣe sàdánkátà fún un, bí ò bá ní, ìyà ló máa padà bá bọ̀. Ìgbà tó máa dago 3 ìrọ̀lẹ́, gbogbo stock market níbi tí wọ́n ti ń ṣe ìpín ìdókòwò káràkátà àgbáyé, wọ́n ti kó gbogbo bílíọ̀nù kúrò ní Zenon. Ìgbà gbogbo owó epo ti já wálẹ̀ tó ti di rádaràda, gbogbo $1.2 billion tó jẹ́ Ọ̀tẹ́dọ́lá lónìí, kò sí kankan mọ́. Ìpè wá ń jálu ìpè, wọ́n ń pè, gbogbo èèyàn ń pè láti béèrè. Ó wá dàbí pé wọ́n ń ṣe ọ̀fọ̀ lólú iléeṣẹ́ Zenon Oil. Ta ló tó gbé fóònù? Ímeèlì gan kọlura wọn, ta ló tó dáhùn? Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ̀tẹ́dọ́lá bẹ̀rẹ̀ sí làágùn nú èsì. Ọ̀gá, ṣé wàhálà ò ti bẹ̀rẹ̀ báyìí? Wàhálà yìí pọ̀ o. Àmọ́ Ọ̀tẹ́dọ́lá ṣe bí akin ti ń ṣe. Wọ́n ní à orí pépà lásán ni, owó wa ṣì wà ń bẹ̀. Àmọ́ nínú ọkàn ẹ̀, ó ń sá kíjokíjo ni. Ó mọ̀ pé owó lásán kọ́. Ó mọ̀ pé gbogbo àwọn èèyàn lágbàáyé, olówó láyé mọ̀ ní gbogbo wọn ń ṣe. Bówó dẹ̀ ti ṣe tán yìí, kò ságbára mọ́ nìyẹn. Ṣóun máa tó wá dẹni yẹpẹrẹ báyìí? Ẹ dẹ̀ ti mọ̀ pé àṣírí ọ̀rọ̀ òbò ọ̀ ní Èkó ńjọ́ tá à ń sọ yìí, gbogbo èèyàn ti bẹ̀rẹ̀. Kódà àwọn oníwèé ìròyìn ti ń kọ̀ròyìn síta, Ọ̀tẹ́dọ́lá ti jábọ́, ₦180 billion, ó dà fẹ́ẹ̀rí nínú afẹ́fẹ́, ó mà ti ń tọrọ owó lọ́wọ́ báǹkì. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, àwọn ọ̀tá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà. Wọ́n ní ẹ̀ àṣọlówó gan sunkún, ẹ kó sunkún, mẹ̀kúnnù náà ṣáà ń sunkún, ẹnikẹ́ni ò lè gbọ́. Àmọ́ ṣá o, nígbà tí gbogbo ẹ̀ dàrú, ó jókòó torí pé kò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ó sì láwọn nǹkan míì tó lè tà tó máa dowó. Ó tà á, ó bẹ̀rẹ̀ sí ní san àwọn owó tó yá padà díẹ̀ díẹ̀ díẹ̀. Ó yọra ẹ̀ kúrò nínú epo rọ̀bì. Ìgbà tó rí i pé epo rọ̀bì ti sòun dẹdun arinlẹ̀, kò padà sídìí ẹ̀ mọ́ òun kò nítorí òwò tó gbé òun ṣubú ni á tún gbé òun dìde o. Ó rọra yà sí ẹ̀ka iná mọ̀nàmọ́ná, ó yà sẹ́ka tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé kíkọ́ àti ilé títà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kojú ẹ̀ bọ ìpín ìdókòwò ṣíẹ̀sì. N tó sọ Ọ̀tẹ́dọ́lá dẹni tó ní owó ńlá nínú Geregu Power Plant nìyẹn o. Ọdún 2025 la wá wà yìí o. Láti 2008 di ìsìn, Ọ̀tẹ́dọ́lá ò jókòó tẹ́tẹ́rẹ́ o. Tó bá bí léèrè pé à báwo wá ní báyìí, a ní lóòótọ́ lòun sọ ọ̀pọ̀lọpọ̀ owó nù, àmọ́ òun kẹ́kọ̀ọ́ tó pọ̀, torí pé lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílé ayé yìí, bó o bá sọ bílíọ̀nù 1 nù tó o dẹ̀ sì lè rìn, kórí ẹ má mì lọ́rùn ẹ̀, ọkàn ẹ lágbára ju báǹkì ẹ lọ nìyẹn. Ọjà Òyìnbó ní o kò mọ̀ pé nìkan ò wá, kò sẹ́ni tó tiẹ̀ wò pàgbádá kan ló wà bí kinní kan lórúkọ ẹ̀ àbí àwọn Forbes àbáwọn kan ní abroad bákan ló ṣe pè é. Bówó yẹn bá ti tán, àbùkù ló kù tó fẹ́ kàn. Ìní tóun dẹ̀ ti kọ́ nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, ìtàn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá rèé o, tó sọ $1.2 billion nù lọ́jọ́ kan ṣoṣo, ṣùgbọ́n kò sọ ẹ̀mí ara ẹ̀ nù. Léyìí tó ń jẹ́ kó yé yín pé kò sóhun tó lè báyìí tí kì í rọ̀ o. Ìgbẹ̀yìn dẹ̀ máa dáa, dídùn ní gbẹ̀yìn ewúro.
Bẹ́ẹ̀ bá ti ní pé owó kan gbé yín ṣọ́lẹ̀, ẹ gbọ́nra jìgì kẹ́ ẹ dìde, kẹ́yìn náà wá nǹkan míì tẹ́ máa ṣe. Bó kọ wájú sí ẹ kó o ta, bó kẹ̀yìn sí ẹ kó o ta, bó bá kù wọ nìkan kó o tún èrò ara ẹ pa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé fún fẹ̀tẹ̀ ní tiwa níkànnì Yorùbá Gidi TV o. Àwa láàmú àwọn ẹ̀yìn láwọn máa bá ọ. Ẹ ṣeun fún subscription, views, comments, likes àti shares yín. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.